Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣebí nígbà tí ó ń jà tó ń ṣe gbogbo ẹ̀, ṣebí ẹ̀yìn ẹ̀ náà ni mo dúró sí, torí ọkọ mi nígbà yẹn, ẹ̀yìn ẹ̀ mo dúró sí, ẹ̀yìn ẹ̀ mo dúró sí. So mi ò blame yín, màmá, bọ́ mo kàn ń jẹ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, gbogbo eléyìí ò jẹ́ mí. So it is well, but tí wọ́n bá lọ fún ọdún ọjọ́ kan ṣoṣo, ẹ rántí pé orí social media yìí náà lọ́kọ́ lọ́mọ ti wá sọ ìyàwó kìíní tí ò dáa bí ìyàwó kejì tó lọ orí social media yìí náà ni ló ti wá sọ ẹ tí kò bá ní kò ní lè wá sọ tẹ́lẹ̀ kẹta pé kò dáa táyé máa sọ̀rọ̀, ló wá gba channel tọ́rọ̀ yẹn máa fi bọ́ta. Ọkọ wọn mú yóò bí pé ọ̀rọ̀ yẹn wọ́n máa bú mi tó nìkan tó fi ń tẹ́tì mí nù ilé ni ó máa bẹ̀rẹ̀ wọn sójú pé ọ̀rọ̀ yìí náà máa gbọ́ tí n bá purọ́ mọ́. Ó kú mi, ó kú Ọlọ́run, ó kú Ọlọ́run, ó kú mi, ó kú ìṣẹ̀dá àkànlọ́mọ, ó kú mi tí n bá parọ́ mọ́ tó wá pé kò ṣe nǹkan tó ṣe nìyẹn. Èmi ò sọ̀rọ̀ o, mi ì dẹ̀ tún ní sọ̀rọ̀. Ṣé mo pé Ọlọ́run ó mọ bó ṣe ń to gbogbo nǹkan, nǹkan tí òun wọ̀n sára ọmọ Ádámọ̀ àwọn ọ̀sẹ̀ gedere fún ọmọ ẹ̀yìn Ọlọ́run. Bọ̀tẹ̀ ní ìtún sọ, mo fi ijọ́ tí mo lọ fi ojú kan ilé Ọlọ́run báyìí, mo fi gbogbo nǹkan tí máa tún dà ní ayé, mo fi gbogbo ijọ́ tí ìyá mi dẹ̀jẹ̀ lé mi lójú tó bí mi tí mo kẹwàá wà sílé ayé, tí n bá mọ bí ọ̀rọ̀ ṣe dọ́dọ̀ pọ́sàpọ̀dà, kọlọ́run kó ṣèdájọ́ yẹn, torí wọ́n ní kí n má fà ṣépè, torí tí bá ṣépè, ah, kò ní bọ́ sí i, èmi ní ṣépè. Ṣe mọ̀ Ọlọ́run máa ń fẹ́ kí nǹkan sọ kéèyàn fi ọ̀rọ̀ kọ́ òun lọ́rùn kó wá yanjú ọ̀rọ̀ yẹn. Tí n bá mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ dọ́tà tó ṣe dọ́dọ̀ pause and ponder àbí whoever tó play ẹ̀, gbogbo ohun tí fẹ́ dà nílé ayé, torí bó ṣe máa jẹ́ nǹkan orí íńtánẹ́ẹ̀tì náà ni gbogbo yín máa kí mi kúrò lórí ọmọ tí mi ò ní give up. Gbogbo ohun tí fẹ́ dà nílé ayé àti ilé Ọlọ́run tí mo ní belief níjọ́ tí ọkọ̀ bá máa bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ gbé alukuran, alukuran yẹn ló jẹ́ kí n dúró pẹ̀lú mi, torí èmi believe nínú ọ̀rọ̀ lọ. Mo lè má jẹ́ ẹni tó jẹ́ pé kinní o, ọ̀tẹ́ bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ mi, wàláhì ẹ ti mú mi lọ́dẹ̀. Ẹ wá kù o, ẹ believe o, ẹ believe o, but tí n bá mọ̀ nǹkan kan nípa bí ọ̀rọ̀ ṣe dọ́dọ̀ pọ́sàpọ̀dà, tó o bá ṣe ọ̀kọ́ lọ́mọ ló ṣe bí ọ̀rọ̀ ṣe dọ́dọ̀ pọ́sàpọ̀dà, ìjìyà Ọlọ́run kó dé bá ẹni tó bá ṣiṣẹ́ yẹn. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ, bàbá àní mo ìdúró sẹ̀, mi ní sọ nǹkan kan.
Alájà Kúdí, mò ń gbọ́ ọ́díò tó ń jù sí mi díẹ̀díẹ̀. Ẹni ń wọ́ ọmọ yóò farabalẹ̀ ni. Ṣé o lérò pé àwọn ẹni tó ń lọ bá àwọn náà ò ní ní nǹkan ká wéwọ́ ni? Mo bí ẹ léèrè. Ẹ́ gba wọn fi ju gbogbo fọ́tò rẹ̀ yẹn síta tó ní kí ìṣe wọ́n lójú síta lọ́dọ̀ bọ́sàpọ̀ǹdà. Kí ni nǹkan tó yẹ kó o ṣe? Kí ni tó yẹ kó o ṣe? Ṣe bí wọ́n ṣe bí bóyá fọ́tò sin ni. Mo béèrè tàbí inú oṣù yìí ni láti last year tó o sì mọ tó o ṣe tí fọ́tò yẹn fi jáde láàrin ara yín. Ìwọ ló ń ṣe tí fọ́tò bá ti jáde tó o lọ́rọ̀ kankan sọ, tó o jáde kó o dìbọ́ǹkì ẹ̀, ó fún wọn ṣẹ́ ṣe ni. Èmi mọ sí ọwọ́ ẹ̀ Kúdí lọ́wọ́ àbí jókòó sí. Táǹbà wá ń wọ́ ọmọ ṣé pẹ̀lú bó ṣe ṣe yìí lọmọ náà fi wáyé wáyé. Okó dídó púpọ̀ kọ́ lọmọ. Kí ló ń sọ yìí? Ọkùnrin pípààrọ̀ púpọ̀ jù kọ́ lọmọ. Sùúrù ni. Ó họ́ọ̀tì lórí àwọn ọkùnrin too much. Kúdí, ó họ́ọ̀tì lórí àwọn ọkùnrin too much. Ó wá lò kúrú tó bá wá fẹ́ bú mi, kí ló bá tún sọ?
Pé ṣe bí mo bímọ, tí n bá wá bímọ, kí ló bá wí? Ó ṣe jẹ́ ká kúkú fira wálẹ̀ lẹ́ka pàdé lọ́rùn, káwọ ẹni tó máa rojọ́. Kí ló dé tó bá jẹ́ pọ́rọ̀ yóò hàn sí èmi tí mo sì mọrú ẹ, tí mo mọrú ẹ̀bi tí mo jẹ bọ̀ lórí pé mo wà lẹ́yìn ẹ̀ náà ni, tó sì jọ́tọ̀ ní nǹkan míì tó délé tó máa sọ. Ọkọ rẹ ò kọ́ ẹ, ìwọ ló ń nẹ́ẹ̀fù ẹ, ìwọ ló ń dà wọ́n láàmú. Ṣo lérò pé oníkálukú ò ní tó náà lè fi ṣe weapon? Kí ló dé? Kí ló sọ bẹ́ẹ̀ fún? O ò ṣe rántí ọjọ́ yẹn. Tó bá ṣoore fún ẹ, tíwọ náà ṣoore fún ìwọ, ẹ̀yin méjèèjì ò ṣe rántí ijọ́ yẹn. Báwo ni fọ́tò hospital ṣe jáde? Ta ló send fọ́tò ránṣẹ́ sí ọ̀rẹ́ ẹ̀? O dẹ̀ wà lọ hospital, o send fọ́tò sí ọkọ ẹ̀. Ìkà náà ń pè yẹn náà. Òun ṣiṣẹ́ àárọ̀, òun ṣiṣẹ́ alẹ́, òun ṣiṣẹ́ alẹ́, òun ṣiṣẹ́ àárọ̀ kó tó gbọ́mọ lọ sí school. Ṣebí àgbọmọ fún yàn, àgbọmọ fún yàn ló dẹ̀ wọ pẹ̀lú rẹ̀ pọ̀ tán, èèyàn ló connect ẹ̀ mọ̀ náà. Kí ló dé tó bá tiẹ̀ fẹ́ fi sílẹ̀, ẹ fira yín lẹ̀lẹ̀ lórí àlàáfíà náà? Ìwọ ilé ọdọọdún ṣáá ẹ wí ni wàá dẹ̀ deny. Kúdí, mo mọ̀ wá rẹ, my sister, mo mọ̀ wá rẹ. Kúdí, mo mọ̀ wá rẹ gidi, torí a ti wọnú system yìí kó tó di pé oníkálukú kò sọ̀rọ̀ mọ́. Ìgbà tí wọ́n rí àwọn fọ́tò yẹn láti nǹkan bíi ijọ́ 4 tí pọ́sàpọ̀ǹdà ti ń sọ̀rọ̀, wọ́n rú ọ̀rọ̀ tí tó bá jẹ́ pọ́kọ rẹ dáadáa ni lọ́dọ̀ rẹ tó dẹ̀ lè gbìyà ẹ̀. Pọ́sàpọ̀ǹdà ò ní máa sọ orú ọ̀rọ̀ bá ń ṣe kó wá lóòrí. Irọ́ ló pa, Kúdí òun parọ́. Kó máa ní scar máa ní ohun ìwọ sì ló ká ohun rẹ, ó ká gbogbo ẹ̀ lóríṣiríṣi, wọ́n gbé fún un. Kí ló dé? Wọ́n wí bẹ́ẹ̀ kan kú síbẹ̀ ni. Tọ́mọ mi kan bá ń yọ ọmọ ọlọ́mọ kan lẹ́nu, fúnra mi ni máa sọ fọkùnrin yẹn pé kọ̀ sílẹ̀. Ọmọ ọlọ́mọ ò gbọ́dọ̀ wá pàdé pa bàbá oníbàbà. Kí ló dé? Ìwọ ò ní sọ̀rọ̀ sí mi. Ọ̀rọ̀ tó ti sọ yìí nǹkan mi ò tí ì gbọ́ gbogbo audio rẹ̀ tán o. Ẹyọ kọ̀ọ̀kan tó bá ń sọ báyìí ni màá máa fún ẹ létí. Ǹjọ́ gbọ́?
Ọjọ́ fúnra wọn jẹ nínú comment nínú kíní ni.
Ìwọ ṣe lè sọ pọ̀kan lọmọ ló kó píṣọ̀ fún mi.
So kẹ́ ẹ lè mọ̀ pé update.
Ṣé ìwọ náà ló kó gbogbo kinní yẹn fún pọ́sà pọ́ndà tó fi ń ṣiṣẹ́, tó fi jẹ́ weapon? Ṣé díẹ̀ ló wà ń sìn? Abẹ́rẹ́ wọ́n dẹ̀ ń gbé rumours kiri pé o ti lé ilé, o ti lé ilé, ó sì ti defend ara ẹ̀, ó lóòlé òun lé. Ó lóòlé òun lé, kí yòókù máa já ọ nínú. Kúdí, kí yòókù máa já ọ nínú. Ọlọ́mọdé ni ọ̀kan lọmọ, wo ìwé ìbò ṣe sọ̀rọ̀ rẹ̀. Wo tó record tó gbé síta. Ó dà ká tiẹ̀ wá níwọ̀n record gbogbo orú eléyìí kalẹ̀. Kúdí, o jẹ̀bi sẹ́ẹ̀ jọ́. Mọ̀wulẹ̀ jẹ́ àfọlọ́ kọ́ra wa lọ́rùn. Jẹ́ ká fi gbogbo nǹkan tó jẹ́ kó lè ṣèdájọ́ ní kíákíá ká fi kọ́ra wa lọ́rùn. Kí ló dé?
Bí Ṣàngó, bí Ògún.
Bó ṣe fẹ́ wo yẹ̀yẹ́ ìwọ àtọ̀kan lọ́mọ.